Ìyá mi kí gbogbo ẹ̀yàn alẹ́ kọ́mi padà facial just ló kọ́mi kẹ̀kẹ́ FGY ọmọ tí wọ́n ń sọ Ìtìrẹ́kàtẹ́ LCDA ní àwa àti àwa bá the executive chairman Ìtìrẹ́kàtẹ́ LCDA, Honourable Fẹ́mi Ọdúnayọ̀, ní ibi tí wọ́n ti fẹ́ máa lọ kiri láti máa lọ sí àwọn wards kọ̀ọ̀kan, ní pé wọ́n ní kí wọ́n ṣe budget àwọn nǹkan tí wọ́n máa ṣe ní 2026, tí wọ́n ní kí gbogbo àwọn èèyàn kí wọ́n máa sọ ẹ̀dùn ọkàn wọn, àwọn nǹkan tí wọ́n fẹ́ tí àwọn lè ṣe fún àwọn ará àdúgbò wọn, tó dẹ̀ yẹn pé ó kọjá bẹ́ẹ̀. Àmọ́ mo wà ní sọ̀pọ̀, ẹ jẹ́ kí n gbé yín lọ sí òkè lọ́hùn kí a máa lọ bó ṣe lọ.
Gentlemen, distinguished guests, esteemed stakeholders, and fellow residents of Itire-Ikate LCDA, I'm honored to welcome you all to this year's budget stakeholders meeting at the world level. Team: Infrastructural Development, a collective responsibility for sustainable growth. Today, we gather to deliberate on 2026 budget, a crucial document that will shape the future of our local government area. As we meet, I want to express my appreciation to each of you for your unwavering support and contributions to the development of our community. Your presence here today underscores your commitment to the progress of Itire-Ikate LCDA. The 2026 budget is a blueprint for our administration priorities and vision for upcoming year. It is a testament to improve the lives of our residents, enhance infrastructure, and promote economic growth. The theme of this year's meeting highlights the importance of teamwork in driving infrastructural development, which is critical to our community growth and prosperity. I urge you all to participate actively in this meeting, sharing your insights and suggestions on how we can allocate resources effectively to drive development in our communities. The impact of your contribution will be felt across our LCDA, and I look forward to having your input in cooperation where applicable. At this juncture, permit me to mention few of our achievements so far. Flag up of construction of seven roads across the seven wards of LCDA, enhancing infrastructure development. Distributed over 200 GCE forms, supporting education and students within the community. Launch a skill acquisition program, empowering residents with vocational skills. Organize free summer coaching, promoting academic excellence and youth development. Five, propose remodification of the council secretariat aiming to improve administrative efficiency. Six, provision of school uniforms for students. Seven, provision of 4,300 school bags for students. Eight, procurement of industrial machine for shoemaking, bags, sandals, and others, and many more initiatives on the way. Together, we can build a brighter future for Itire-Ikate LCDA. Let us work together to make our community a better place for all. Thank you and God bless you. Honorable Olúwafẹ́mi.
Then CDC, CDA, àwọn ló máa fún àwọn fọ́ọ̀mù yẹn, kò ṣe gbogbo àwọn máa gba fọ́ọ̀mù. Àwọn ìyá lọ́jà wọ́n máa fún àwọn fọ́ọ̀mù yẹn, wọ́n á kọ́ gbogbo nǹkan tá a bá fẹ́ ládùúgbò wa, wọ́n á kọ́ fún wa, wọ́n á sọ mi tẹ̀ fún wa.
Kò kí ń pọ̀, ṣókí ni.
Ẹ máa rán àwọn tí alága wa, tí alága council tó rán wá sí wa, máa rán wọn sí alága padà yìí pé wọ́n bá dúpẹ́ lọ́wọ́ wọn fún Tosu Street tí wọ́n ń ṣe lọ́wọ́. Lẹ́yìn yẹn, máa tún fi àfikún lórí ọ̀rọ̀ táyé lórí ìdí tí a gbogbo wa ṣe péjọ síbí ilé ni. Ògúnmúyìwá to Samuel Abbey is an eyesore. Mo fẹ́ kọ́ bá a rí sí i. Ṣóyínká Aisatu Jimoh Òjòkó Ọ̀ṣọ́bà, àwọn nǹkan tó ń fẹ́ mọ̀ látọ̀dọ̀ yín nìyẹn o. Mo lè má dárúkọ àdúgbò.
Issue drainage system, our privilege tó yẹ pé most of our street wọn, àwọn gọ́ọ̀mẹ̀ntì ti wá attend sí, àdúgbò lọ́wọ́ yìí. But issue drainage tó jọba ti ọ̀bá yìí, almost nǹkan tá a máa experience kọjá. So drainage yẹn wà very very important kí ẹjọ́ bá wa address ẹ, ẹ make sure pé ẹ bá fi sínú budget next year yìí. Ní àmọ́ bí àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn bá address wọn lórí security issues, ẹ̀rọ náà ni wọ́n ti mẹ́nu bà díẹ̀ nípa ẹ̀ ní àmọ́ bí wọ́n ṣe máa bá wa collaborate pẹ̀lú àwọn law enforcement agencies pé kí wọ́n wà lórí iṣẹ́ wọn.
Wọ́n mú iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, and it's another avenue láti tún create security fún.
Mọ́gàjì nígbà kan, àwọn ará mọ́gàjì la dá owó tàbí kó kọ́tà. Ẹlẹ́ẹ̀kejì tó ń ìjọba máa wá wá láti council, that is July end. Ẹ̀gbẹ́ kan báyìí òun náà bá wa kó the second line, wọn ò lẹ́wọ́ kan rárá. Tójú kékeré bá rọ̀, á kù díẹ̀ kí omi wọnú ilé. Ẹjọ́ ẹ̀yin ìjọba, ẹjọ́ láti council, mọ́gàjì wọn ní ìjọba wa máa kó.
Ṣe rí number one, àwa Sanusi Street, a ní iná ní street yẹn. Ọlọ́run ní faburú ṣe ní kọ̀ọ̀kan wa. Láàárín òru, àwọn security wa ń gbà mí, wọ́n máa ń complain gẹ́gẹ́ bí landlord association, wọ́n máa ń complain fún wa pé láàárín òru, kájọ ká ràn wọ́n lọ́wọ́ lórí street light látòkè délẹ̀ tó fi dé market gan, kò síná. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ LAWMA, ẹjọ́ wọn LAWMA àdúgbò wa yìí, irú street Sanusi wa ń sìn, tí end of the month bá ti fẹ́ẹ̀ dé báyìí, ó kù bí ọ̀sẹ̀ kan náà ṣẹ̀ṣẹ̀ máa wọ àdúgbò. Ilẹ̀ yẹn ti wà bẹ̀ láti bí, let's say, this November 1st nílẹ̀ ti máa láti bí oṣù kan, tó bá kù bí ọ̀sẹ̀ kan kóṣù parí náà máa wá yọjú sádùúgbò. Ilẹ̀ yẹn á ti wá pọ̀ jù. Ọlọ́run má jẹ́ arógun kọ́lẹ́rà. Ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ti máa mú wa ni pé lórí LAWMA, láti Ìjẹ̀ṣà market tó fi dé Láwọ́nsìn, ní ìdájí, àwọn tí wọ́n ń jáde lọ, wọ́n ti máa ń gbé ilẹ̀ dání sínú láìlọ́ọ̀nù báyìí. Ìmí àpò ni gbogbo orí pavement yẹn, gbogbo orí ibẹ̀ ni wọ́n ń gbé ilẹ̀ sí. Àwọn èèyàn wa náà dẹ̀ ni kí Honourable jọ Fẹ́mi Daniel kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n jọ kán fi àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ ládùúgbò nídàájí, wọ́n máa wá mú àwọn èèyàn àti ní kóòtù ní Adédèjì, gẹ́gẹ́ bí honourable councillor wa ṣe sọ lẹ́ẹ̀kan, kí wọ́n gbé wọn lọ́fẹ̀ẹ́ tó ṣe 2,000 ní kó máa sán bẹ́ẹ̀, ara wọn balẹ̀ á tiẹ̀ tún yàtọ̀. Ìdọ̀tí yẹn pọ̀ jù ní main road, gbogbo wa là ń jáde. Ọlọ́run á fún wọn ṣe o.
Ọmọ iṣu lórí ọ̀rọ̀ lọ́wọ́ àtàsọ tásọ pátápátá láti gbọ́. Ọlọ́run á fún wa ṣe àṣekínní o, àgbìyànjú lórí ẹ̀. Àmọ́ nǹkan kan wà tí mo fẹ́ pe àkíyèsí wa sí, mo fẹ́ ká fi etí gbọ́, nítorí atẹ́gùn àlàáfíà ní Ìtìrẹ́ Kàtẹ́, atẹ́gùn àlàáfíà tó wà ní Ìtìrẹ́ Kàtẹ́ sì kì í ṣe aráàlú nìkan ló máa fẹ́ sí, ó máa fẹ́ sí ìjọba náà. And ìjọba Ọdún Ayọ̀ ó dẹ̀ ti kéde ẹ̀ pé tí a bá fẹ́ kí council ṣe nǹkan fún wa, àwa náà láti ṣe nǹkan fún council. Mo dẹ̀ fẹ́ fi àkíyèsí wa sí. Mo mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ kì í ṣẹlẹ̀ nínú Sanusi o, àmọ́ ibi tó bá ti ń ṣẹlẹ̀, henceforth the chairman has given a directive. Councillor tó bá pè, tó bá dá sí, ọmọ sanction yẹn. Ìkíní, gbogbo àwọn ta ní soakaway tí a connect soakaway wa lọ sínú gutter, ta connect soakaway wa sínú gutter, it has been a big issue, big issue. Many of us, soakaway wa, taba kọ wájú sí wa, taba kọ iwájú sí àṣìṣe náà báyìí, a mọ̀ pé gbogbo ìgbẹ́ tá a yà inú gutter ló ṣe kí ni o. Ẹjọ́ ẹjọ́ múfú múfú soakaway wa, inú gutter la ṣe kí ni o, la connect ẹ̀ sí. Ilé tí environment bá mú tó bá pe councillor, wọn ò ní dá lóhùn o. Nítorí náà, this is the budget is not just about complaining, it's about kákẹ́kọ̀ọ́ ṣe àtúnṣe báyìí báyìí báyìí. Mo lè.
Máa sọ fún ẹgbọ́n kó máa fowó ránṣẹ́. Bàbá mi ò níyàwó, kó máa fowó tọkùnrin náà ránṣẹ́. Ọ̀rọ̀ ọ̀kan ló pó opó obìnrin o, opó ọkùnrin wà o. Kó máa fowó máa dọ́dọ̀.
Èmi ni youth leader Ramoni, youth empowerment.
Kọ́ máa ṣe o.
Ní bíbá ní Ramoni ward.
Mi ìṣeré o.
Ìtìrẹ́kàtẹ́, we need youth empowerment.
Ẹ bá kí ṣáàmà mi, ẹ sọ wípé mo ní ẹ kí.
Wọ́n kọ́ṣẹ́ and they need support, they need assistance.
Okay, my name is Architect Ikechi Philip Okafor, youth leader Ndigbo in APC, Ramoni Ward. So one of the major challenge we are having in this area is football field.
The youths don't have a place where they can play football. So, and chairman has been supporting us each time we call on him when we are playing the football league. He used to support us. So now we are asking him to find a place to create a football pitch where we can be playing. Most times we are playing in the street. So we are praying that chairman to help us to build a football pitch. It's going to go a long way. And also we need a cottage hospital in this place. We need the secondary school. There's no government secondary school within Ikate. So we need that government secondary school as well. So chairman should help us. We believe in his capacity. We know what he can do. And also, we need low cost housing estate in this area. Low cost housing. So most times they will be telling us that there's no land, but the government can buy properties and build low cost housing estate. So with this, house will be cheaper here and it will bring more development. Thank you very much.
Good morning. I'm Honorable Catherine Yewande Ojesomi, the Chief Whip of the 6th Legislative Arm of Itire Ikate LCDA. I'm the Chairman, House Committee on Budget. Today my heart is full because today is a budget stakeholders forum for each ward. The program is held simultaneously in all the seven wards of Itire Ikate LCDA under the able leadership of the Executive Chairman of Itire Ikate LCDA, Honorable Olufemi Daniels Odunayo. He has had a listening ear for us, and he has given us the opportunity to hear our concerns, to hear our views, to let him know what we want. It is one thing to lead people, and it's one thing to listen to them, let them bring their concerns to you and help them out. So we are grateful for this great opportunity given to the good people of Ramoni Ward to hear their views, to bring their concerns to him, and I'm very sure, God willing, God will enable him to empower the community, to help the community, and also under the renewed hope of the President, Asiwaju Bola Ahmed Tinubu, the Itire Ikate LCDA chairman will do marvelously well, and also for the betterment of Lagos State, Surulere 2 in general, and our country as a whole. Thank you, Right Honorable, thank you, Honorable Oluwafemi Daniel Odunayo, for this great opportunity given to Ramoni Ward. We're so grateful, and we pray for God to enable you to do all the things that we have set down for you to do for us, and also to enable you to do more for us, that we know that you have a lot in your mind to do for us. And we pray for more grace for you, pray for good health, we pray for long life for you, and we pray for your team. God has given you the opportunity to carry Itire Ikate to greater heights. God continue to elevate you. Thank you so much.
Ọ̀rọ̀ ọ̀nà jẹ wá níyà ní àdúgbò wa. Nítòótọ́, ọ̀rọ̀ àdúgbò wa, Anjorin Street, wọ́n ní pé MHR ti ń bá wa ṣe. Èmi àti member house wa, a dẹ̀ ti sọ̀rọ̀ lórí Anjorin, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gbẹ́ kòtò, wọ́n ti gbẹ́ gọ́tà, wọ́n ti gbẹ́ sílẹ̀, wọ́n ti fi sílẹ̀ lọ. Á wù mí pé ẹ bá wa kọ́ Anjorin Street. Anjorin Street ṣe pàtàkì nítorí pé ibẹ̀ náà ní area office wà, ibẹ̀ náà ní public health center wà, and it's our major road into this axis. Police station náà, ibẹ̀ náà ni police post wà. Ẹ fẹ́ lọ wọ Àkànjí Street ní ọ̀nà dẹ̀kọ́ ni Adégbọlá ní Alhaji Anjorin lẹ́ máa gbà wọ́n títí dé Gold Street. So it's an important street. Ẹ bá wa kọ Alhaji Nuru Street. Zone kan nìyẹn o ní Anjorin zone. Mo wá fẹ́ lọ sí Nobi zone, Nobi Street títí dé end of, títí dé Ìjẹ̀rò junction. Ọdún wọn ti bá wa ṣe gbà kọ́rí yẹn, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n bá wa ṣe asphalt rẹ̀. We want proper construction from Nobi Road to the end of Ìjẹ̀rò junction, Ìjẹ̀rò junction stroke Abiodun Right junction. That is another zone. Ṣé ẹ gbọ́ mi? Àmúyẹn láti Nobi zone. Ẹ jẹ́ ká wá lọ sí Adéríbigbé. Ẹ̀yin tá Adéríbigbé ṣe wà mí?
A gbọ́dọ̀ fọ́ lẹ́yìn olórí o. Adéríbigbé zone, àbí? Mo fẹ́ sọ ẹ correct me if I'm wrong. Mo fẹ́ suggest kí ló kọ ọ̀nà wa yìí, Akíndèlú. It has been done several times, but the state now is terrible. Yes or no?
Yes.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Yes.
CDA chairman, ṣe agree, sir, on Akíndèlú Street from Adéríbigbé zone? Ẹ pé báyé ṣe é sìn àti mú kọ̀ọ̀kan ní zone mẹ́ta, àbí, for next year. Tẹ bá bá wa ṣe mẹ́ta yìí lásán, àjàkẹ́pa, ṣùgbọ́n a máa sọ́ di márùn-ún, àbí kí mo sọ? Ṣé ká sọ́ di márùn-ún? Suggestion àbá. Ṣe ẹ jẹ́ ìṣàlàyé ìkankan, ẹ jẹ́ ìṣàlàyé ìkankan fún wa. Hello, hello, madam. Inú mi dùn, inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ síta. Ẹ jẹ́ kí n ṣàlàyé ìkankan fún wa. Ẹ máa gbọ́, màmá Mólúsì, ẹ máa gbọ́. Ṣé rí, ẹ wo ọ̀nà tá a gbà dé school àwọn ọmọ wa yìí, school táwọn ọmọ wa ń lọ rèé, sọ́nà yìí dáadáa. Ẹ ṣé kàbà kan jí sí? Wọ́n ní kàbà kan jí fún ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni a lè kó gbogbo ẹ̀ sí ojú kan. Fún nǹkan tá à ń ṣe ni pé a lè kó gbogbo ẹ̀ sí ojú kan. Tá a bá mú kan bí, a mú kan ní zone míì. So ní Nobi àbí Adéríbigbé zone, kí lẹ ti rò nípa Adéríbigbé Street tí wọ́n ti ṣe? Wọ́n lọ ti ṣe ayi ọdún lámì. Wọ́n ti ń ṣaláwọlé lọ́wọ́. Èmi ò ro jẹ́ pé àdúgbò tèmi gan mi ò dárúkọ ẹ̀. Ẹ ó nídìí o. Ṣẹ́rí ọ̀nà tó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ láǹfààní ní kẹ̀kẹ́ ká sọ o. Ẹ má jẹ́ ká sọ pé ló jẹ́ àdúgbò tiwa o. Ẹ ọ̀nà tó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ láǹfààní ní kẹ̀kẹ́ ká sọ. So nísìnyí àti mú àkókò kan sí àbí? Ẹ Molúsì àbí? Wọ́n ní Molúsì tẹ́ fọwọ́ sí.
Ìgbà tí administration ti resume office 27th of July till date, gẹ́gẹ́ bí aṣojú yín ní local government, mo ti facilitate àwọn nǹkan kan. One of it is ọ̀nà tí wọ́n ṣe lọ́wọ́ ní Ọ̀nàdẹ̀kọ́ Street, and nínú ẹ̀ náà ni mo make sure pé láti register fún àwọn èèyàn wa fún ètò ìdìbò tó ń bọ̀ ní 2027, a jẹ́ kó dẹrùn fún àwọn èèyàn wa. A gba àwọn ọmọ wa kan síṣẹ́ láti register àwọn èèyàn wa. A dẹ̀ a gbé wọn sí various zone, àwọn three zones tí a ní, a gbé wọn síbẹ̀ káàkiri. A dẹ̀ make sure pé wọ́n register fún àwọn èèyàn wa. Nínú ẹ̀ náà ni a ti rí pé a make sure wọ́n gba àwọn ọmọ wọ́ọ̀dù wa kan sí iṣẹ́, about 15 of them, and we know there are still more to come. It's just a tip of the iceberg. There are more to come. And I also want to use this opportunity to also tell us that for the youth, Chairman's Cup competition will be coming up very soon. And I think I'm going to liaise with the ward chairman to actually make selection within our ward. But lágbára Ọlọ́run àti orókè ẹ ṣé gan.
Renovated, a fẹ́ fún ní another edifice tó yẹ pé tẹ́yìn bá dé council gan ẹ̀ ṣì mọ̀. A ní láti improve àdúgbò wa, community wa, àwọn nǹkan tó dáa tá máa ṣe, empowerment fún youth, arúgbó, gbogbo ẹ̀ la máa ṣe. Ọdún ayọ̀ là ń ṣe o.
In our ward, like our seven roads in each ward, all the councillors that we have in our own local government, I told them when I first assumed the office, please, you know what I'm going to do? I don't want my own project. Your own project should be first thing I will do in this community.
PDP, ẹ máa fún wọn látẹ̀wọ́ ẹ̀. Round of applause for him. Àbí a máa ṣọdún ayọ̀ yìí láṣẹ pé.
Olóṣèlú. So,
Lóhùn sókè.
Ẹ ṣe, ẹ ṣe.
Kọ́kọ́rọ́ owó, kọ́kọ́rọ́ owó.
Ẹ ṣáà rí àwọn iṣẹ́ tá a ṣe ń sìn. Without the CM and the council treasurer, we are nowhere to be found. And let me just quickly round up. I have just little time with you. So at least You have seen all the work we are doing.
Seven ward, 7 months.
In our ward, like our seven roads in each ward, all the councillors that we have in our own local government, I told them when I first assumed the office, please, you know what I'm going to do? I don't want my own project. Your own project should be first thing I will do in this community.
PDP, ẹ máa fún wọn látẹ̀wọ́ ẹ. Round of applause for him. Àbí a máa ṣọdún ayọ̀ yìí láṣẹ pé.
Olóṣèlú. So,
Gbóhùn sókè.
Ẹ ṣe, ẹ ṣe, which I need to.
Ṣe a rí pé àwọn quantity coal tar yẹn kò tó, nítorí táwọn mọ́tò tó tóbi tó bá ti gbabẹ̀, níṣẹ́ ni àwọn ọ̀nà yẹn tètè ń bàjẹ́. Kọ́jọ́ kọ́ bá wa fi kún quantity coal tar yẹn so that ọ̀nà yẹn ó máa lè last. Observation tí mo kàn fẹ́ observe yẹn.
Wọ́n sì yín o, à ń sá kiri ní látago 7, a máa ń sá kòlòbàkòlòbà kiri ni. Ọwọ́ lè ní ó dẹ́kun tó yìnbọn káàkiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún alága wa, ẹ jọ̀ọ́.
The 2026 budget is a blueprint for our administration's priorities and visions for the upcoming year. It is a testament to improve the lives of our residents, enhance infrastructure, and promote economic growth. The theme of this year's meeting highlights the importance of teamwork in driving infrastructural development, which is critical to our community growth and prosperity. I urge you all to participate actively in this meeting.
Àní ṣìrìn o. Mo rò bí nígbà kan là ń kígbe school, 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 pé a need the secondary school, a need secondary school. We thank God pé secondary school náà padà yọjú at the end of the day. Thank God for that. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn leaders mi àti àwọn màmá mi ti sọ lórí ọ̀rọ̀ schools, ẹ jọ̀ọ́, a need àtúnṣe ní Síjúadé, Odòlówù. Yes, wọ́n ti sọ, but àwọn ibìkan wà tó ń fò mí tì ń bẹ̀. Ṣẹ́rí car park yẹn sà mà, ó dangerous gan. Tí wọ́n bá park sínú ilé, tó bá fi ju ọmọ sí ẹ̀yìn mọ́tò lọ, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Ọlọ́run a gbàdúrà kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀ kí ló ọjọ́ yẹn má bàa wáyé, òun la ṣe ń pariwo. Ibi tó fi ṣe car park yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀.
Why I organize this budget stakeholders is for me to carry our people along, for me to know their needs and what they want. So for me to implement it in my 2026 budget, for me to know how they feel, how we are working, are they pleased or what? Any of their opinion counts. So we'll look into it and we are going to implement it also. We need to do the right thing for the people of our community. That is it.
So what's your advice to the people watching us and to the other colleagues or your other colleagues in politics, chairman? What's your advice to them?
As you can see, my advice for every one of us as a chairman of the local government and LCDA, we need to do what is right to our people. We need to lay a good legacy. We need to have a listening ear to our own people, what they need, what they want, and what we are about to do, because we are going to do a great thing. We need to reform our local government, our performance, and our community. We need to improve on it. All our infrastructure, our flag off seven roads when I was on the office, in less than 2 weeks, I need to call on my councillors that you people should come, let's look at it together. I don't want to do any infrastructure on my own. I don't want to do any project, but I want them to start with their own project for me to have the road across the seven wards. Before, I want to just work on three roads gradually, gradually. But I see that when I have seven councillors in our community, this will be some kind of enmity among them towards me. So I need to have a routine that let me just sit down and think about this. That's why
I quickly think about the seven councillor and seven roads. That is what I did. So I don't want any fracas. I don't want any enmity between myself and my councillors. I want us to be united to move this our community forward, to implement a good thing, to lay a good legacy for our people, for them to see. We are going to do empowerment, youth empowerment, widows and widowers. We need to work on our schools. Like now, I'm working on 4,300 school bags for our children in our community. I give them 200 GCs. Education, they need it. Education is a power, is the key to fight against poverty. We need our children to grow, to be okay in the society, not for them to just be walking and roaming around. We need to help their mothers. Likewise, uniform, I gave them 4,003 also. In the community, we have primary school 9. So I'm working on that also. We are working on our PSCs too. What they need, what the community needs, drugs, the hospital beds, all the things they need. We need to ask them and to implement that also. My name is Honorable Odunayo Oluwafemi Daniel, the chairman of Itire Ikate LCDA. Thank you.